I'm humbled to share with you the stories of your children, now grown, and the path we've walked.
Tó pẹ̀lú ọpẹ́ fọlọ́ ọba, inú wa dùn láti rí yín. Ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn tó ń wà káàkiri àgbáyé.
Orúkọ tèmi ni Lizzy Anjorin Lawal.
Let me start on a lighter note. It's amazing how we've grown with cheeks
Níbo la wà nínú mà?
A wà nílùú Ògbómọ̀ṣọ́.
just like yours. Ọmọ kékeré kì í pẹ́ dàgbà àti pé
Ìgbà àkọ́kọ́ yín.
Kí lẹ sọ?
ẹni bí ni là á jọ.
Ìgbà àkọ́kọ́ yín l'Ógbómọ̀ṣọ́?
Bẹ́ẹ̀
Auntie Yemi still bears her family's identity
Báwo lẹ ṣe l'Ógbómọ̀ṣọ́ sí?
It's a peaceful place.
mark on her cheek. I'm sure she's been explaining to Samuel, Daniel, and
It is a peaceful place and peaceful.
Kí la wá ṣe lénìí?
Destiny why she has that tribal mark.
Wá ṣe ayẹyẹ ìrántí bàbá wa.
Anyway, you have the same mark.
Torí ọ̀rẹ́ mi jẹ́ ìkan lára àwọn ọmọ bàbá.
Bro Sunday Lola is as tall as you now. He stopped stuttering, thankfully.
Ọ̀rẹ́ tó dẹ̀ dàbí ọmọ ìyá ni. Ọ̀rẹ́ dáradára ni sí mi.
He's close, but so far away.
Ọ̀rẹ́ bíi ká ní wípé ìyá mi àti bàbá mi ló bí mi.
Auntie Funmi seems so gentle and calm these days.
So
Age has a way of humbling us.
Àti ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ àmúyangàn láwùjọ, ẹ dẹ̀ jẹ́ àwòkọ́ṣe nínú àwọn obìnrin tó afẹ́kẹ́ bá gba àwọn obìnrin ọ̀dọ́ nímọ̀ràn nípa ìtẹpámọ́ṣẹ́ láti tètè gòkè nípa ìrírí tẹ́yìn náà ti àti bí ẹ ṣe torí ọ̀pọ̀lọpọ̀ nísìnyí a rí wípé àwọn èèyàn iṣẹ́ yẹn ò fẹ́ wù wọ́n ṣe mọ́, ẹlòmíì gan ò fẹ́ kọ́ṣẹ́.
Brother Segun the Great Bully is here in Takiti. The intensity of his anger can boil an egg. He often tried to bully me, but thanks God for height and build, which works in my favor. I no dey gree for him at all. Bro Seyi, after your demise, we always paint and draw on the walls in the house.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kà bá wa ẹ bá kí ni kékeré.
He used to love painting and drawing, but I'm not sure about now.
Nǹkan tí mo kàn máa sọ fún gbogbo àwọn ọ̀dọ́ ni wípé iṣẹ́ lòògùn ìṣẹ́.
He, at a point, loved Fuji music so much that he could sing various songs of any of the then popular Fuji artists.
Kò sọ́nà ẹ̀ kò sí oríire pé ká ṣiṣẹ́. Kò dẹ̀ sí èèyàn kankan tó máa sọ̀yàn dèèyàn.
Life seems to have taken that away from him.
Tí Ọlọ́run bá sọ pé èèyàn máa dèèyàn, téèyàn kankan ò bá ní iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́ láti Even tó bá yẹ̀yàn láàárọ̀, tó bá yá, ó máa lọlẹ̀ pé èèyàn ò ní iṣẹ́ ọwọ́, àbí èèyàn ò kàwé, àbí èèyàn ò ní ayọ̀ ọkàn.
Abigail Iyajeje is here. Her level of endurance is worthy of emulation. Doyin, baby of the house, is also here. We fought like mad when we were younger. Oh, how time flies.
So ó máa ń da fún obìnrin láti ní ayọ̀ ọkàn.
Dad, Tunde is the only one yet to get married.
Ayọ̀ ọkàn ló máa ń jẹ́ kí èèyàn sọ pé okay, mo fẹ́ lọ school, mo máa parí.
I wonder what he is waiting for.
Mo fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, mo máa parí ẹ̀.
I think we need to set up a committee and give him an ultimatum.
Mo fẹ́ ṣe okòwò, mo fẹ́ fojú sí ayọ̀ ọkàn ni.
The annoying thing about him is that he has plenty of gray hair.
So nǹkan tí mo máa sọ fún wọn ni pé kán ní ayọ̀ ọkàn, kán ní ayọ̀ ọkàn, kán mọ nǹkan tó ń ṣe.
And when any of his nephews and nieces call him uncle, uncle or brother, he gets angry and says, "Yo, Baba, bye."
Kán dẹ̀ mọ̀ wípé kò sí ẹ̀dá kankan tó lè sọ̀yàn di èèyàn lẹ́yìn ayọ̀ ọkàn èèyàn àti ìgbìyànjú èèyàn.
Anyway, Daddy, I still remember the last beating you gave me because I
Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, orúkọ tèmi kò yí padà.
bedwet. Oh, you were so serious.
Èmi náà ni Chief Mrs.
I remember urinating on my body while you were beating me.
Lizzy Anjorin Lawal. Mo kí gbogbo yín pé ẹ kú déédéé wòyí.
But I stopped bedwetting after all.
Mo dẹ̀ fẹ́ràn.
I never forget how disciplined you were.
Thank you very much. So Alhaji 100.
You never failed to use